Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
All right. Okay, there's a background of my big boss here, and I'm there, like I said, in just about another 5 minutes, if that's okay with you.
Yeah.
Okay.
Hello, good evening, madam. Oh my God.
Oh, Baba Igboho, Baba Igboho, come up for Baba Igboho.
Much,
Come up for Baba Igboho. Good evening, sir. How are you?
I'm good, and you?
Well done, well done, well done so very much. I must commend on your effort, sir. You're doing very well. We're proud of you. I've known Koiki for so many years, and I've seen that Koiki has been working hand in hand with you to ensure that Yoruba people get what we deserve. We deserve better treatment.
Exactly. Exactly.
And I pray that God is going to give you all the strength that you need to achieve your aims.
Yes. Exactly.
And we are going to enjoy it together by God's grace. And I hope it works.
Amen.
I just hope it works. And I keep my finger crossed for you, sir. May God continue to be with you. Inú mi dùn sí iṣẹ́ tẹ̀ ń ṣe o.
Amen.
Mo really proud of you gan. Kò easy, ọ̀lẹ́dẹ̀ ni kò easy fún sir. You're really doing very well, and I'm proud of you. Well done.
Thank you.
And if you need to say anything to people watching you right now, Baba Igboho, you are free to do that. We are proud of you, and there is no going back, as you said. Thank you.
Yeah, I need to greet my family in abroad, home abroad, not only abroad, home, for their support. So I thank you so much. And I pray that God be with all of you. You can never lack in Jesus' name.
Amen, amen, amen. Mo gbádùn orin ẹ ti release orin o, Freedom. Orin tẹ́ release yẹn, ah, mo really gbádùn orin yẹn. Báwo náà ẹ ṣe lọ ẹ kàn fún wa, ó release orin kan.
Freedom.
We need the freedom. We need the freedom.
Yes.
Yes.
Oh, thank you.
Bàbá ṣe máa jẹ́ kí wọ́n máa lọ.
Mo say David láti become be meeting council.
Wọ́n ṣẹ̀dé láti meeting kan ni, so and I have to get it.
Thank you, thank you so very much. Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa look into it. Ohun tó jẹ mí lógún ni báwọn ọmọ wa ṣe máa wà ní school, number one. Bí wọn ṣe ní máa fi kú òjijì pa wọ́n. Kì í ṣe gbogbo ikú tó ń ṣe àwọn ọmọ yẹn, wọ́n sọ pé àmúwá Ọlọ́run ni.
Exactly.
I don't believe in that. I don't believe in that. Ikú tó ti pa àwọn ọmọ kéékèèké ti pọ̀ ju àmúwá Ọlọ́run lọ o. Ẹ jọ̀ọ́, ọlọ́pàá ń pa wọ́n, àwọn army ń pa wọ́n, àwọn LASTMA ń pa wọ́n, àwọn kinní kan. Sá?
Fúlàní ń pa wọ́n, Fúlàní.
Àwọn Fúlàní ń pa wọ́n, Boko Haram ń pa wọ́n.
Tape wọn tún máa ṣe fídíò, tún máa post pé nothing can happen.
Oh my God, oh my God, oh my God, oh my God.
Wọ́n máa ẹsẹ̀, wọ́n máa dá wa dùbúlẹ̀ báyìí, wọ́n máa dúnyàn àwọn Fúlàní, wọ́n máa ṣe next. Àwọn èèyàn ò ní tó fẹ́ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wa so ó ní ìdílé gbọ́dọ̀ dìde fúnra wa.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Some people sọ pé wọ́n ń wówó ni, owó kí ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Madam, I'm a big
Yes.
ẹ máa ń sọ every time, kò sí Fúlàní 1 million tó lè dá mi dúró bí ti máa ń lọ. Àwọn fẹ́ scam, tala fẹ́ scam, torí èlò ni mo fẹ́ scam? Ọlọ́run gbàdúrà mi dáadáa, tí ì ṣe pé díẹ̀, ọ gbàdúrà mi dáadáa dáadáa. So ẹnìkan kan ọ̀dẹ̀ lè sọ pé gbogbo Ọlọ́run ṣe gbàdúrà mi, òun ni mo scam. I'm a businessman. I'm Adeson International Concept Limited. Then I'm MD Adeson Petrol and Gas tí mo ní fúnra, tí mo dẹ̀ ti not today, long time. So ẹ rí i pé ìgbà tí Nigerian government kẹ́ wo àkáǹtì mi tó bá owó, wọ́n wò pé confam, eléyìí big man ni. Ẹ ń dẹ́rù bá ẹ kẹ́ ń sọ yamayama, ẹ ó scam. Èmi ò ní àwọn yẹn torí pé àwọn fẹ́ fi Sunday kọ. I don't care.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lọ bá ẹni bọ́ ló máa tap nù star yẹn pé káwọn náà jẹ́ mbẹ́. I don't care.
Bẹ́ẹ̀ni.
I have time to respond then.
Bẹ́ẹ̀ni.
So just leave them alone.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa sọ yamayama tí.
Bẹ́ẹ̀ni.
Ohun táwa pé nílùú tá a wà yìí, nílẹ̀ Yorùbá, bí enough is enough for Fulani to kill our people, to rape our people, you understand, to kidnap our family and take enough is enough.
Bẹ́ẹ̀ni. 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 Enough is enough. I agree with you on that, sir. I agree, totally agree with you.
Now, people sọ pé à ń bú àwọn bàbá wa, ẹni tá a bá bú kó foríjì wá.
Ká wa lára la ṣe bú wọn, kán dáríjì wá.
Mm. Mm.
Yorùbá ní pé ẹnu ọmọ ọgbà yá pàdé mọ́, a lè bọ́ba lẹ́yìn, a lè bú lójú ẹ̀.
Kò sí
That's right.
Wọn ò bí wa rí bàbá lẹ̀ gé ni.
bẹ́ẹ̀ni.
Mm. Mm.
Gbogbo àwọn bàbá yìí, then a lè bú wọn.
Mm.
À ń béèrè advice lọ́dọ̀ wọn ni.
Mm. Mm.
Bàbá wọn ní tó bá tó time, ó ní àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ tẹ́ẹ̀kọ́ yẹn, wọ́n á béèrè right wọn.
Mm. Mm. That's right. That's right. That's right.
Bàbá wọn tó bá tó time, àwọn ọmọ kéékèèké yẹn máa dìde fúnra wọn from nowhere.
Mm. Mm. Mm.
Wọ́n á gbìjà ara wọn, Ọlọ́run dẹ̀ máa dúró tì
Mm. Mm.
wọ́n. This is the time.
It is. I agree with you on that. Mm.
Are you with me, my madam? This is time.
Yes, I agree with you.
So not tomorrow, it's today.
Yes. Mm. That's right. Mm.
We need to fight for our rights.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
There's no going back.
Mm.
So,
Mm. Ọlọ́run á fún yín ṣe. God, have a good day, sir.
Like I said, I have a tomorrow.
Thank you so very much.
I'm very sorry because I need to be debriefed some of the meeting that they have just come back as well. So, you know, what I will,
Absolutely. Let's round up.
yeah,
Let's round this up. And what we're going to do, maybe we create another time where yourself and Chief Sunday Igboho can have a conference meeting with me again.
we can,
We need to talk about people human rights.
yeah,
And our human rights has been violated for so many years. And that's why you see people bashing on innocent women, raping them for no reason, killing of people like animals.
definitely.
That has to stop. So I really don't mind having a new meeting with you and Chief Igboho, and then so that we just round it up now, yeah, and then we move, we schedule another meeting where both of you, and on that occasion, we're going to have quality time to debunk and unpack some of the things that people want to know.
Definitely. Oh, yeah. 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 Definitely.
Because I want people to ask questions. They say Yoruba Nation, how achievable is that?
Oh, yeah.
That is the question on the mind of so many people, that how achievable is it?
Definitely.
Are we not going to get into the middle of the journey and get let down?
Yeah.
Or is this something that we're going to get all the way and fight for?
Mm.
You know, those are the things that people ask me, but because you are on ground, Chief Igboho is on ground, let's see how we can give people the assurance that, you know what, we're not going to let you down.
Yeah. What? All right.
And myself, a humanitarian, whichever way I can support, whichever part I can, role I can play, then we'll be able to discuss that together by God's grace.
Yeah.
I'm very happy to have you on board and to have Sunday, Chief Sunday Igboho also.
Definitely. We say thank you very much. And I have about 51 people watching on my platform.
Thank you.
We say very good evening, but I can say we will.
Thank you so very much for everyone watching us, and I need to let you go. Thank you. Have a lovely evening. Koiki International. Èkó gbè ẹ́ o, ó ti fáyìn jù, èmi gan kẹ́rù mi bọ̀ lẹ́kọ̀ọ́ by God's grace. Kí tiẹ̀ wá jóúnjẹ, kí wá máa jóúnjẹ mẹ́rin ní èdè sí ọrùn chief.
No problem. Ẹ ṣé gan ni ma.
Agbára Ọlọ́run. Have a lovely day. Thank you so much.
Bye bye.
Bye for now. Bye. Wow, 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 wow. That was very powerful. That was very powerful. Unfortunately, we are going to postpone this meeting to another day, where Chief Sunday Igboho and Koiki will have that sort of quality time to attend to people's question and things that have been bothering people about Yoruba Nation. People want to ask questions. They want to be reassured that the journey they are making with Sunday Igboho, Koiki, and other Yoruba leaders is not going to leave them in the middle of nowhere. We want to be sure that that journey is going to take us to where every one of us is going to be relaxed, enjoy, and so shall it be by His grace. Like I said, I'm a humanitarian. I try as much as possible not to mingle myself into political issues, but at this point in time, I feel obliged to get myself involved. I feel really obliged to get myself involved. And I'm curious and I'm so interested in knowing where this movement is going to take us to. And I believe Is going to lead us to where every one of us will be happy at the end of the day. So I want to say thank you very much for all of you for tuning in. By His grace, I'm going to reschedule a new meeting with Koiki and Chief Sunday Igboho. And on this occasion, I want to say thank you very much for every one of you. And I want to say a very lovely day to you. Have a lovely day. God bless you. Bye for now. Councillor Fumi Ademiluwa, bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.